Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàárọ̀. Ẹ mọ advice tó máa ń pa mí lẹ́rìn jùlọ láyé tó máa ń sọ lórí social media: "Woman, prioritize yourself." Woman, I am telling you this morning, if you prioritize yourself, you will become selfish and you will lose your marriage. If the whole thing about your marriage is about yourself, you, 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 your husband will abandon you and run away from you. Man, if your marriage is all about yourself first, without putting your spouse, your wife into consideration before taking any decision, your wife will leave you, go to another, and you end up being lonely. Consider others first. Consider your spouse first, their interests, before you make any decision in life. Kọ́kọ́ jókòó ro nǹkan tí mo fẹ́ ṣe yìí, ọ̀nà wo ló fi máa affect family mi, ìyàwó mi, ọkọ mi, positively or negatively? Tó o bá ti rí pé negativity ibẹ̀ pọ̀ ju positivity ibẹ̀ lọ, let it go. Marriage is all about sacrifices and commitment. Love nìkan ò tó, I always tell you. Sórí tó o bá prioritize rẹ̀, tó jẹ́ wípé tiẹ̀ nìkan ló ń rò, wàá wà so toxic, so selfish, so insensitive that your partner will be so sad. Ó dẹ̀ ní mọ̀. Your partner will be living a miserable life while living with you, and you'll be like, "Eh, so far tèmi ti wà happy, kò sí nǹkan tó kàn mí." Nǹkan tó ń pè ní bámúbámú yìí ni mo yó nìyẹn. Orin táwọn olóṣèlú máa ń kọ fún wa, they always prioritize themselves and their family without putting the masses into consideration. Nǹkan tẹ́yìn náà preach nínú ìgbéyàwó nìyẹn. I understand how you feel. Anytime tẹ́ bá ti rí pé tragedy kan struck àbí nǹkan kan ṣẹlẹ̀ sí obìnrin, ẹ wá máa preach. That's not what you say. Advise women to seek help. Advise women not to allow depression during heartbreak. Heartbreak máa ń wà. Ọkùnrin ó ń break heart obìnrin, obìnrin náà dẹ̀ break heart ọkùnrin. Ibi tí ìfẹ́ bá wà, tí heartbreak bá wà, a woman will be depressed. Ẹ máa advice pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn àbí irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, kọ́ má nìkan dá dúró, kán seek help from family, friends and associates. But preaching that women should prioritize themselves in marriages is like telling them not to consider the feelings of their husband, not to consider making their husbands happy. It's like telling them to make decisions without consulting their husband, or being aloof or being less concerned about how it affects their husband negatively. That is what you're preaching without realizing it. That is why I said we should stop advising or counseling people from the place of emotions. Ìfẹ́ kì í wá ti ara rẹ̀ nìkan. Let me tell you one good thing about not being selfless, not being selfish. Tó o bá jẹ́ obìnrin tó jẹ́ wípé whatever you want to do in life, o máa ń wo feelings ọkọ ẹ̀. That little smile, that little smile tó máa ní ojú ọkọ ẹ̀ nígbà tó bá ti make her happy, ó máa ń jẹ́ kó wà fulfill. Ó máa advantage tó máa jẹ́ ṣe. It means you are the one giving and you are not expecting too much. You've trained yourself, your mind, your soul, your body, your heart to give and not to expect anything in return. Tó bá wá, good, inú ẹ̀ á dùn, but tí ò bá wá, o ti ń ṣe unconditionally. Do you know that tí bọ̀bọ́ yẹn bá foolish enough, tó bá jẹ́ kó lọ, tí bọ̀bọ́ yẹn bá take it for granted, tó bá mess things up, you won't miss him for a day because you have trained yourself to be the mother, To be the giver and not to expect anything in return, you be as strong as anything and you will make it. Sórí eléyìí tó wá sọ ara ẹ̀ di wọ̀mùwọ̀mù, tó rò wípé òun gbọ́n, òun ló máa miss ẹ. Òun ni ò ní lè dá dúró, òun ni ò ní lè dá ṣayé, òun ló máa mọ̀ wípé òun lose jewel. Don't become selfish. Consider your partner before making any decision. But if you are heartbroken, seek help. Ṣọ́rọ̀ mi yé? Ọlọ́run àwa pẹ̀lú wa. Ẹ káàárọ̀.